Ó ti wá dójú ẹ̀ báyìí. Sheikh Buhari náà tún ti jáde tó sọ̀rọ̀ bàtàbàtà sí Wàsíù Àyìndé lórí ọ̀rọ̀ tí K1 sọ wípé àwọn àáfàá wa ganu sílẹ̀ nígbà ọjọ́ 8 Alájà Àlímọ̀tù tó jẹ́ ìyá K1 The Ultimate. Sheikh Buhari ọmọ Musa ní kí K1 yá lọ fi lẹ̀ ẹ́ níbi ó ti bú o, kó dẹ́kun láti máa sọ̀rọ̀ sáwọn ẹni Ọlọ́run, àwọn àáfàá, nítorí pé bó ṣe ṣe nígbà tí Saheed Òṣùpá náà nìyẹn tó ń ṣẹnu yọ́bọ̀yọ̀bọ̀, ṣẹnu wátawàta sáwọn àáfàá Ọlọ́run. Àáfàá Buhari wá ní gbogbo ayé náà ló ti mọ̀ tẹ́lẹ̀ wípé ìgbéraga Wàsíù Àyìndé ó ti pọ̀ jù, àmọ́ tí wọ́n bá ń pèèyàn lẹ́nu lẹ́nu wọ́ruwọ̀ru, ó yẹ kí tọ̀hún gbìyànjú láti máa pẹnu ọ̀hún mọ́ náà ni. Níjọ́ ọjọ́ 8 tí màmá K1, ìyá tó bí lọ́mọ gangan, kò yẹ kó wúrú wà tí Wàsíù Àyìndé tó wù sáwọn àáfàá yẹn o. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yẹn, máa bá mi click lórí subscribe button o, ẹ bá mi like, kẹ̀kẹ́ bá mi share. Ó dáa, ọ̀rọ̀ tí wọ́n ní K1 The Ultimate Wàsíù Àyìndé tó sọ sí àwọn àáfàá táwọn àáfàá fi ní kó mórí wá kó fọrùn lẹ̀, ẹ jẹ́ àjọ sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ǹjẹ́ ó tó ní tí wọ́n máa drag K1 The Ultimate sí àbí òye? Ṣé kìí ṣe pé wàhálà àti fìtínà àwọn àlùfáà yìí gan ó fẹ́ pọ̀ jù? Ó yá, ẹ jẹ́ àjọ sáré mú ọ̀rọ̀ náà wá. Ọ̀rọ̀ tí K1 sọ nìyí o, tó dogun dọdẹ.
Àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ́, àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí.
Àwọn àáfàá ganuganu, ẹ gbọ́, èwo nínú ẹ̀yin àáfàá ló lọ ganu sílé Wàsíù Àyìndé? Ẹ kó de ní. Ó yẹ tún jẹ́ kí n mú ọ̀rọ̀ tí ṣé Buhari sọ pé K1 The Ultimate tó sọ níbi fìdáò bàbá Saheed Òṣùpá, ẹ̀jẹ̀ àtúnjọ gbìyànjú náà yẹ̀ wò.
Irú Wàsíù Àyìndé tá a lọ kíní Saheed Òṣùpá tí ń sẹnu wóró wóró sáwọn àfa.
Àṣọlúwà náà lóye kàrí.
Amúralé.
Lẹ́ẹ̀kan sí ẹ̀yin àfa,
O ṣeun. Ee.
àwa ò lówó tá a máa fún yín.
Níwájú àwọn àfa, mo wá wò sàmú níbi ìbá ṣe pé ń tẹ dálẹ̀ ẹ̀yin àfa tá a bá ń jòkó. Ẹ̀yin ni Wàsíù Àyìndé ọmọ tó bá wà fà pé ẹ má ṣe wáàsí fún wa torí ká lè nà yín lówó.
Ọlọ́run kómi de kómi owó tọ́lọ́ máa ṣe fún oníkálukú kó mọ̀ pé owó yẹn ò jẹ́ nǹkan kan.
Lówó ọ̀la Amẹ́ríkà owó ló kó wa, ó ṣe kọ́ ní kọ́ ọmọ bọ̀ lásán. Èèyàn 20 ni wọ́n mú nísìnyí àwọn tí Wàsíù ṣe tó ṣeré fún l'Amẹ́ríkà, 20 wọ́n jẹ́ èlì wọn, $100 lẹ́nu náà pàṣẹ wéréré, 20 ni wọ́n kó pépà ń bẹ lọ́wọ́ mi nulẹ̀. Wọ́n wá déwájú àwọn àfa, ó dùn mí tí èsì pé èmi sáfẹ́ Èkó. Èèyàn wá dún alágbé wá dún wájú wa, wọ́n sọ pé ẹ má ṣe wáàsí fún wa torí owó. Who are you? Táwọn ń pè ń Wàsíù. Mo ti wá sọ fún àrísùkú náà ọ̀rẹ́ mi lánàá níláfi, mo ti sọ fún àrísùkú náà ọ̀rẹ́ mi, mo ní ìjà ń bọ̀, àmọ́ láàrin èmi wọn kọ́, láàrin àwọn pẹ̀lú àwọn àfẹ́ Èkó ni. Mo ní àrísùkú náà ọ̀rẹ́ rẹ ni o, sọ fún àmọ́ bá a ti sọ̀rọ̀ wájú àwọn àfáà ni, torí ikọ́ má bàa náwó púpọ̀. Mo mọ̀ pé bàbá pé Àbáṣe Àkàndé pé ọyẹ mọ̀ mọ́ wálé ẹ̀kọ́ kan ọmọ nílé fi 500,000 lẹ̀.
Níbi tí K1 The Ultimate ti kọ́kọ́ ṣe Sheikh Buhari rèé o, kó tó wá kan oníganuganu tó ń trend dáadáa nígboro káàkiri ayé nísìnyí. Ẹ tún wá gbọ́ èsì tí Sheikh Buhari tó tún fún K1 The Ultimate lórí wípé àwọn àáfàá wọn gànú sílẹ̀.
Ẹ wá wo àwọn àáfàá tòní, ẹ wo bí abára wa dé, ilà Wàsíù ń pa wọn ni wọ́n wá ganu. Ẹ wo bí àwọn àáfàá fira wọn yílẹ̀ ilẹ̀ dé. Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn wá sí àgbáyé láyé ni pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe láyé tí wọ́n bá pé Buhari Musa yìí ní lọ. Bá a ti wá yìí nísìnyí, ibi agbémọ́tò síta ní àbá ní à èyí ṣe bóyá agbémọ́tò síta ń pè yín àyà lọ ní olómi gbóná wọn ti pè wá. Béèyàn gùn tó kan sánmà tí bá ń ṣe nǹkan lọ́rìn yìí tí ọba fún mi ní invitation báyìí, àbí kó sì pè mí pé tọ ẹ dákun àmọ̀rí ti yín o, ẹ dákun gbogbo ẹsẹ̀ àwọn ẹwà yìí ọlọ́run pé ẹ yóò fi ti yín náà pé tiwọn ẹ̀ ní lọ. Àfi tó bá jẹ́ lé àfa wa, àwa la máa tó sí àmbẹ̀wò, àwa la máa gbé tébù ńbẹ̀wò. Ẹni wọn gbọ́ àwọn àfa ẹ, àwọn máa wá ganu lẹ̀ síbi àwọn àfa ẹnu tá a fi ń ṣe tàbísí, ẹnu tá a fi ń ṣe wáàsí wọn láwọ̀ wàá gà kalẹ̀. Èmi ò sínú wọn ò torí mi ò lọ, àmọ́ nítorí ti mú báwọn àfa ọba wà náà.
عن أهلها متراحما أو مشفقا.
Bàbá Mufti Diyari Asheikh Suleimana Alfaruku Oníkìjìpá, ẹ lápò ẹbí dáadáa fáfá.
Àwọn wa ń correct ẹ̀ káfá olè ẹ̀yin tẹ́ ẹ bá kéwú, ẹ mọ bẹ́ẹ̀ ti lo kéwú yín. Gbogbo wa náà ká fi lówó. Olówó àtowó ni wọ́n jọ màsírí ara wọn. Ńbó ló ti rí tiẹ̀ tó ń fọlá tiẹ̀ bẹ lọ́hùn? Ńbó ló ti rí? Ńbó lọmọ tó ti rí? Bàbá Mufti Diyari, Ọlọ́run jẹ́ àrí àfa pẹ́.
Àmín.
Sheikh Suleiman wa ń sọ fún ìpè àfa tó tún ṣe fún gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ ènìyàn, àfa bàbá Mufti tó tún ṣe fún gbogbo ìjẹ́ wí kọ́dà bó ti pé kò sẹ́ni tí ò lè ṣe mistake, ó sì pé mistake náà ni ẹ̀yin dà ẹ̀ǹdì ẹgbà máìkì ẹni káwọn afọ ọmọ bínú. Ẹni wọ́n ní ọ̀tọ̀rọ̀ àforíjì, mi ò tí ì rírú ẹ̀rí láyé àkọ́kọ́ tẹ̀mí ọkọ̀ọ̀kọ́ rí mi. Ó ní náà àmì ò jẹ̀bi, mi wà géètì. Ẹ jọ ẹ máa bá fìdá wù màmá mi lọ. Àmọ́ wọ́n bá ṣe pé mi ni tí mo béèrè irú ní tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nì tọ́wá ní ẹjọ́ ẹ máa bá fìdá màmá mi lọ, mi ì jẹ̀bi, èmi ò mọ̀ sọ tẹlòmíì. N ò sọ pé àwọn tí wọ́n dúró ń bẹ̀ kọ́ da, torí bá a ti ń sọ̀rọ̀ yìí gbogbo ayé la wà. N ò sọ pé àwọn tó dúró ń bẹ̀ ọ̀dà, àáfàá ni mí, àáfàá ni wọ́n. Tọ́ba jẹ́ pé mi mọ̀ sí irú nǹkan báwọn ṣẹlẹ̀, mo gbé máìkì kalẹ̀ báyìí pé sàlámù alaykum, èyí sì pa agbádá mi mọ́ra, èyí sì pa agbádá mi mọ́ra, yìí máa jáde lọ. Ẹ̀yin tẹ́ bá jókòó mbẹ́, jókòó mbẹ́. Wọ́n ní tẹ̀yẹ̀ sọ sáwọ́ àáfàá ayé kọ̀dá, ìwọ wá ń sọ pé wọ́n jẹ̀bi, ẹ̀tún wá jókòó. Ṣé gbogbo ẹni ó jókòó mbẹ́ lọ́wọ́ á mú ló mú 200,000 lọ lé ni? Bó ti wù kẹ́ ẹ pọ̀ tó mẹ́wọ̀n, ṣé gbogbo ẹ̀yin lẹ wá mú lọ? Àmọ́ tọ̀ ẹ̀yin náà tún bẹ́ẹ̀ bá tún béèrè pé ètò ṣe tẹ́ ẹ fi jókòó tẹ́ ẹ dìde ńgbà tó sọ lù yìí hùn, ẹ̀yin náà tún rí wí. Ọlọ́wọ́n sàmọ̀nà kálukú.
Àmín.
Ìtìlẹ̀ yá bí ọ̀rọ̀ òun ni pé ayé gbọ̀n ti ń lọ, ẹ̀dá wà àfà, ẹ dákun, ibi wọn ò bá pè wá, ẹ mọ̀jà lọ. Òkú kúta ìkú ẹ ti débẹ̀. Àwọn àfà àdúgbò wọn ń bẹ ńlẹ̀, wọ́n bá lè wẹ̀ àwọn nu, bí mo sì lè wẹ̀ àwọn nu. Àwọn ìmọ̀ọ́mọ̀ àdúgbò wọn bẹ ńlẹ̀ tí wọ́n ṣáájú kírun. Níyà yìí nísìnyí wọ́n gbà wá wáyé. Ilé tó wá ìtọ̀ ilé báyìí ti súnmọ́ lẹ́hùn ìjáde ọ̀ràn ni. Ilé àfáàyà kéwù ilé wa lọ́dún wá sí àgbáyé ní bàbá mi. Ẹ wo nǹkan gbogbo tí ń jẹ́ àfáà ní, gbogbo tí ń jẹ́ àfáà, ẹ dákun, ẹ jẹ́ àtàrà tó ṣẹlẹ̀ yìí, kálukú ọpọ́n rẹ̀ ní pẹ̀lú tó ké.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì, ẹ gbọ́, ta la láṣejù? Wàsíù Àyìndé K1 The Ultimate ni àbí àwọn àáfàá tí wọ́n lọ ganu sílé Wàsíù Àyìndé láláṣejù? Ẹ máa drop ẹ̀ sínú comment section fídíò yìí. Kí ni Olúayé tó sọ sáwọn àáfàá tí wọ́n sọ pé pọ̀ ju ẹnu ẹ̀ lọ, tí wọ́n ní kó mú orí wá kó fọrùn lẹ̀ lẹ́nu wípé wọ́n kàn ganu sílẹ̀ lásán ní gbogbo àwọn àáfàá wá sí pàǹpá lórí K1 The Ultimate? Ta ló jẹ̀bi, ta lẹ́lẹ́bi nínú àwọn méjèèjì? K1 The Ultimate ni àbáwọn àáfàá? Ẹ jẹ́ ká máa drop ẹ̀ sínú comment section fídíò yẹn. Ẹ sì má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, ẹ like ẹ, kẹ́ ẹ share. Fún gbogbo ẹ̀yin viewers wa àti subscribers wa pátápátá, àpò ṣàṣàmùrà kan kì í gbẹ fowó, àpò yín kò ní gbẹ fowó, kò ní gbẹ fọlá lágbára lọ́wọ́ Ọlọ́run.